Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
First alápọ̀ BRT lè pè pọ̀ ní first aid.
Ó jẹ́ kúlẹ̀ towó towó. Ó dé kọ́lé tọ̀lọ́tọ̀lọ́. Ó dé kọ́lé towó towó. Ó dé.
Òde tọ̀lọ́tọ̀lọ́.
Ẹ̀wọ̀n rẹ̀ sàmì àtàtà. Màmá dúpẹ́ oore ránjọ́. Nígboro mọ̀rọ̀. Esther ó ti wá lálejò náírà. Ó ti wá lálejò pound. Ó ti wá lálejò euro. Ó ti wá lálejò dọ́là. Ó wá ti wá lálejò orin. Ìgbọ́. Ó ti wá lálejò owó. Ó ti promise pé gbàgbà tá a bá ríra, òun á tún ṣe ní lálejò lówó ńlá. Ó ti ní lálejò lọ́wọ́. Ah, Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi.
Hey, yeah.
Ọlọ́run bàbá Ayé ò bá ó fọdún ṣe.
Ayé. Ẹ̀mí ń bá.
Ọ̀run ò bá
Ó fàyè ṣe, ó ní ìtìsẹ̀.
Ọlọ́run tó tóbi.
Ẹ̀mí ń bá.
Ọlọ́run bàbá.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ayé jíjẹ ni.
Ta ló sọ fún onílù kì í náwó? Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn. Torí kì í ṣe bí mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára, kì í ṣe títóbi mi. Kódà kì í ṣe bí mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe bí mo ṣe wò ọ́ lórí dání sí o bàbá.
Kì í ṣe bí mo ṣe,
Kì í ṣe agbára kì í ṣe
mi, títóbi mi ló fi dá mi sí o bàbá.
Àwọn délé Táíwò ló tún náwó lọ́wọ́ nítorí fún ìní ti tọ́lá. Ẹ ṣàgbìgbẹ́kẹ̀lé gbogbo ara ni mo fi dúpẹ́. Kò ní bàjẹ́ nígbà
tí ẹ
wọ́n ti lé ìwé kan pé pàdé
délé
báyìí náà.
Ó pọ̀ pa, ó pìtì, ó pọ̀ pa, ó pìtì, ó pọ̀ gan, ó pìtì, ó pọ̀ gan, Ó pìtì, ó pọ̀ gan.
Bí ìpọ̀jù bí ìpọ̀jù. Ẹ wá wọ fún yìí wá. Ọmọdé yìí lè fún o. Ẹwẹ́ lọ́rọ̀ ẹwẹ́ ẹwẹ́ lọ́rọ̀ ọmọdé yìí lè fún sà. Fún yìí. Ó lè ó lè ó lè ọmọdé yìí kọ̀ pa.
Ó lè jù, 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 Ó lè jù,
Ó pọ̀ pọ̀ ó pọ̀ pa. Ó pọ̀ pọ̀. Ọmọdé yìí ti kú. Ó lè ó lè ó lè ó wá sábà. Àwọn àbáyé ní àtàtà lówó ti dé. Ọ̀la ní ilé kan. Queen Ayọ̀. Ó máa lè ṣe báyìí
Nítorí ẹnì kan mi.
Ọlálẹ́kùn àbáyé. Ìyẹn pọ̀ jù. Ó pọ̀.
Ó pọ̀ gan, ó pìtì, ó pọ̀ pa, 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 Ó pọ̀ ó pọ̀ ó pọ̀ pa,
Ó Atẹ́gùn ló lè sà. Ọmọdé yìí lè kú sà. Ayọ̀ pọ̀ jù. Ó lè ó lè Àmọ̀ ti rí ohun à ń wá o. Àmọ̀ ti rí ohun à ń wá o. Ọmọ Oníjọ́ pàdé láwùjọ olórin. Oníjọ́ pàdé láwùjọ olórin. Oníjọ́ pàdé láwùjọ olórin. Báyọ̀ Balógun bá lọ níwájú pẹ̀lú ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn àwọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.